Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa, and I welcome you to Social Media Court with Arewa. Thank you for joining me once again today. My name is Arewa, and I welcome you to Social Media Court with Moi. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can always get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa mix papọ̀ ní ibi báyìí. Thank you guys for joining me once again today. My name is Arewa and I welcome you to Social Media Court with Moi. For any advert, any support or donation or advice or support or whichever one towards this channel or for any other cause, don't hesitate to contact me. My number is going to be down below in the description box, and I'm also going to put it in the comment section area. +234 811 084 5303. And don't forget to visit our two others channel, History with Arewa and Intimacy with Arewa. The links of those both channels will be put down below. Thank you so much, guys. I don't forget, December 16 is my birthday. I'm still expecting my birthday gift to you. So thank you guys for joining me once again today. Thank you for all the love. Thank you for always coming back to this little channel of mine. I really appreciate every single one of you, all the SMC family out there. I really appreciate every single one of you. I love, I love, I love every single one of you. I honestly, I love every single one of you. Thank you guys for always supporting this little channel of mine. And once again, welcome to SMC with Arewa. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. So let's move on. On today's episode, ó fẹ́ bá ìkanra wá díẹ̀, but mo ti step down, mo ti mú omi tútù sí. This just going to be a very quick one. You know, I came out yesterday. This just going to be a very quick one. Now, I want to talk about ẹ jẹ́ kú oríire lọ́nà gbogbo ẹ̀yin fans Pasuma Wonder tiwa ní o, Bàbá Báràkà tiwa ní ẹ dẹ̀ kú oríire náà, ó ń bọ̀ lọ́nà, wife, ìyàwó ó ń bọ̀ lọ́nà, ìyàwó Pasuma. Gẹ̀ǹgẹ̀ǹ. This is Pasuma's ìyàwó ó ń bọ̀ lọ́nà. Her name is she's an actress, Mojísọ́lá lórúkọ rẹ̀. This is the incoming wife of Pasuma Wonder. Wọ́n ní ó tẹ̀ ti pẹ́ tí wọ́n ti ń ṣe tùsìtùsì tán ti ń bára wọn lọ. So bóyá after ìgbà tí Pasuma ṣe tán pẹ̀lú ìyẹn Flakky Ìdídowó, ìyẹn Rónkẹ́ Odùkọ̀yà, ni àǹtí yìí wọlé. Àwọn kan tiẹ̀ sọ pé lady yìí, pé òun ló gba Pasuma lọ́wọ́ Rónkẹ́ Odùkọ̀yà àbí Odùsànyà, ìyẹn Flakky, that she was, everybody know that Flakky was the one dating Pasuma. Pasuma go wants to marry Flakky. According to Amebota gbọ́ that it is Pasuma's mother that did not allow Pasuma to marry Flakky, ìyẹn Flakky, I mean Ronke. That it is Pasuma's mother that did not allow Pasuma because Pasuma really, really loved Ronke, really loved her. Sometimes you just feel connected to people. Sometimes èèyàn kàn máa ń connect ni, èèyàn kàn máa ń like èèyàn naturally, tí èèyàn kàn máa connect naturally. So ìfẹ́ yẹn deep gan tí Pasuma ní sí Ronke. Kátẹ̀ ní pé Ronke tẹ̀ wá ní oyún ni òbí àwọn ọ̀bádé wàá fẹ́ra wọn last last, but nítorí pé ìfẹ́ tí Pasuma ní sí Ronke yẹn níyà Pasuma ṣe against pé kí ọmọ ẹ̀ fẹ́, pé wọ́n feel pé bóyá tí Pasuma tí ó bá fẹ́ Pasuma, pé bóyá Ronke máa ó máa command, ó máa sọ Pasuma di mùmú àbí bí dídìrín, àbí bóyá ó máa take care for granted, ó máa ride ẹ̀ pé mo sometimes ẹ̀ máa pẹ́ ẹni love èèyàn, èèyàn ó lè máa turn ẹ̀ sí pé bí kíyàn máa take advantage or kíyàn máa ride ẹni náà. Wọ́n ní those were part of the fear tí ìyá Pasuma ní tí wọ́n fi jẹ́ kí union yẹn ṣe ṣe nígbà yẹn, àti pé ká ní pé Ronke gan tẹ̀ wá ní oyún ní period yẹn, bí a kò bá tẹ̀ wá end up láti fẹ́ra. But they were really he was really, really in love with Ronke. Everybody knows that. So àwọn kan wá ní pé Mojí ló gbà lọ́wọ́ Flakky àbí what what what, àṣàmù. So ìyàwó ń bọ̀ lọ́nà ṣáà ní ṣá. Wọ́n dẹ̀ sọ pé ó ti pẹ́ tán ti ń gbọ́n mi síra wọn. Òye yín, wọ́n lè parọ́, wọ́n lè jáde kán debunk ẹ̀ pé àrárá kìíní kan, bóyá play lásán ni àbí fídíò fíìmù kan lọ́jọ́ ń shoot o. Irọ́ ni wọ́n ń ṣe. Kí ni wọ́n ń ṣe túnṣetúnṣe ní underground? Gbogbo wa la mọ̀ bó ṣe ń lọ pé Pasuma.
So bẹ́ẹ̀ ni òun yẹn ní ká mú wá fún yín o. Ẹ bá wa kí ìyàwó ń bọ̀ lọ́nà Pasuma Wonder. Ẹ ti rí gbọ́ yẹn, ìyàwó tó ń bọ̀ lọ́nà. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Let's move on now. I saw I want this is a letter. I'm directing this letter down to Bukky Jesse and some women. I just want us to liberate. Let's share idea. Let's talk. Because ó máa ní àwọn nǹkan ohun míì tó máa ń tì wá lójú tí ẹgbẹ́ wa or obìnrin bíi tiwa tó bá fẹ́ máa dọ̀tí ara ẹ̀, ó máa ń ní àwọn ìpalára tó máa ń ṣe fún àwa náà. Ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ ọ̀rọ̀. Ẹni tó bá ń ṣe nǹkan ẹ̀gbin, ẹ jẹ́ ká bá wí pé gbàgbé nǹkan ẹ̀gbin ló ń ṣe, ìṣe òtítọ́. Àṣejù kò dáńgbà míì. Aunty Bukky, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, what exactly do you want? Because I still see Bukky Jesse still going up and down, still initiating or continuing fight or igniting fight or starting fight. At the end of the day, kí ló tún ṣẹlẹ̀ on Genesis? Bukky, Genesis mà ti wà lẹ́wọ̀n. Genesis is in prison already. What else again do you want, Bukky? What exactly, what else do you want? You still want the whole world? Must the whole world vindicate you? Must the whole world give you accolade before you feel good about yourself? Honestly, Auntie Bukky, you need therapy. You need help. You just can't move on. You have not healed. Why do you still have time to be nye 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 over Genesis? Genesis ti wà ní ẹ̀wọ̀n. What else do you want? I said, I don't get it. What else do you want? Must the whole world give you accolade? Must everybody on social media vindicate you? Say vindication tọ́lọ́run ti fún ẹ yẹn kò tí tó ẹ. Ó ti wà lẹ́wọ̀n torí Ọlọ́run, kí ló tún fẹ́? Kí ló tún kùn tó ti ń fẹ́? You are still going back and forth, joining this one to this one to that one. Must everybody support you? Must everybody talk down on Genesis? Why should you care whoever is talking down or up about Genesis? Why should you care? Ọlọ́run ti vindicate you already. Ó ti wà lẹ́wọ̀n, kí ló tún fẹ́? Now you are posting evidences. You really spent a lot of money. I feel your pain. Sometimes I feel your pain, but èyí tí wọ́n gan ṣe nínú ẹ̀gan ló pọ̀ jù. And the reason why tí mo ṣe ní kí n sọ fún Bukky ni wípé you have not actually accepted your own fault and mistakes. You need to digest where you've been wrong. You can't move on because you still don't get it. There's something you are living in denial. You are living in denial. You don't even get yourself. Ìwọ gan understand ara ẹ mọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. This is supposed to be one of your stepping stone. Kò sí ẹni tí kò ní period kan tí nǹkan rí bákan fún. Ó yẹ kó ti gùnkè, ó yẹ kó ti rí, ó yẹ kó ti gbàgbé yẹn, kó ti gùnkè, but because you still can't just seem to forgive yourself. Ó ṣe ara ẹ. You deceived yourself. You enabled yourself. Ṣé Ọlọ́run gan ló ń sìn? Ẹni tó yẹ kó lọ ké bá, Bukky, is Ọlọ́run tó dá ẹ ló yẹ kó lọ ké bá pé ìwọ Ọlọ́run, kí ni mo ṣe? Ṣé pẹ̀lú bí mo ṣe ń sìn ẹ́ pẹ̀lú inú mímọ́, tó bá jẹ́ pé òun sìn pẹ̀lú inú mímọ́, pẹ̀lú bí mo ṣe ń fi ọkàn kan máa sìn ẹ́, ìwọ Ọlọ́run, kí ni ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tó wá jẹ́ kí irú àgbélébù yìí, irú nǹkan yìí kó wá ṣẹlẹ̀ sí mi, tí mi ò tó wá tètè sọ fún mi, tí mi ní ojú inú láti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Tó bá jẹ́ pé bóyá oògùn ní Genesis ló bó ṣe ń sọ. Ìjẹ́ relationship wa àti Ọlọ́run gan, ìjẹ́ ó deep? Ìjẹ́ gbogbo ìgbà tó ń tẹ̀lé Ọlọ́run, ìjẹ́ gbogbo ìgbà tó ń tẹ̀lé Genesis, ìjẹ́ Ọlọ́run gan ló ń tẹ̀lé àbí Genesis ló ń tẹ̀lé? Torí tó bá yẹ pé Ọlọ́run ló ń sìn ní tòótọ́ ni, o ò ní ṣubú sínú kòtò yẹn. It was glaring from day one. If you are in deep relationship with your God, you will not fall into that deep. You will not fall into that well. And that is what is enabling you. That is what is obstructing you from moving on. That is what is obstructing you for forgiving yourself and move on. Forgiveness of Genesis, apology from Genesis is not what will make you move on. It's not what will heal you. Genesis ti wà nínú ọgbà ẹ̀wọ̀n. Still yet náà, o ò tí heal. Still yet you are not happy with yourself. Still yet you just can't seem to get on. Still yet you can't just seem to go on. You are still bí pé kò kọ̀ wá stagnant síbi kan because you are Your feelings, you are supposed to think that thinking once and for all and move on, but you don't want to go down there. You don't want to do that thinking. Ṣe mọ̀ pé nígbà míì èèyàn kàn máa tilẹ̀kùn mọ́lé, tí èèyàn máa ronú ayé èèyàn, tí èèyàn máa bára èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ara èèyàn, kí èèyàn dẹ̀ move on. But you've not done that. You are scared to go down, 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 down road. Look at this. Look at how all the money that Bukky, all these evidences of some money that she said the evidences are just way, way too much. These are some that she just posted. This is a transfer of 150K. This is another one of 45K. Another one of 90,000 naira. Another one of 500,000. Another one of 180K. This is another one of 100K. This is another one of 60,000 naira. Èèyàn kan ló ń gba gbogbo owó yìí o lọ́dọ̀ láti ọ̀dọ̀ èèyàn kan. This is another one of 202 25,000 naira. This is another one of 250K. This is another one of 80 86,000 to Cakes and Cream láti fi ra birthday cake. This is another one again for 21,000 to Cakes and Cream too. This is another one of 200K. Another one of 80K. She posted some chats between she and Genesis, where Genesis was telling her they need 2K each, and that's like 1 million naira, 2,000 pounds. That's like 1 million naira, and they are looking for 10 people that can give them at least 1,000 pounds each. And she volunteered that I will do the cake and aṣọ pẹpẹ, kiniko kiniko. You can see, I'm like, you can read. That one said that you ran away, that you not give me money, abi. Harvest loading. Yeah, how much? Just let me know my bill for the advert. Agbára Ọlọ́run gbé. Ìyẹn ní £2,000. Ilé wa ní okay. I was even sourcing to raise money for the camera as well. Offering to be raising money for camera. Hey. Another one again. Kí ló tiẹ̀ sọ ń bí o? Ó tún ní I don't, ó dà pé yẹn sọ fún pé don't give my phone to Mommy Excel on any or anybody, you just keep it to yourself. Eléyìí ó tún wá dá lóhùn later pé à daddy mi o, I have èwo ni ta ni daddy òṣì. I drop your phone and £2,000 on the table. Na wow. Na wow. Hey. Hey, yẹn message ẹ pé ìjọgbọ̀n, I need three people to buy granite for the project we are starting. Ìyẹn ni okay daddy mi, kó o béèrè kó kọ sọ okay, how much is the granite, sir? Let me know the price so that I will know who and who to talk to, sir. And then they will include, and that will include me. So we just need to find two more people. Ìyẹn ní 150K each ní granite náà. Spending all this money, spending all, okay, she sent message to, I think, the PA or Igbákejì Genesis, ìyẹn ọba, telling that one that, ah, please help me give yẹn that, ó ń sọ fún yẹn pé kí yẹn fún Genesis ní 100,000 fún òun for his call card. I will send it to you tomorrow. I can't do transaction today again and I need to give daddy today, please. That is telling that one to give daddy, that daddy is Genesis sí o. Ẹ jọ̀ọ́, how old ní Genesis tí Bukky tó ju Genesis ló ń pè ní daddy? Ah, ó tún wá sọ pé mo ti send another 500K kan, ìyẹn sí ọba pé kó fọwọ́ fún daddy. Daddy náà ní nǹkan. Another one tún lélẹ̀ of ₦250,000. Another one of another 250. This is the chat. She said, I think she sent a message to Genesis. That one was replying and said, I told you I wanted to tell you what you did not know, but instead you started insulting me. I wanted to tell you about Ayo. Are you munching my chat to them? I swear I was the one who sent the to her, the BJ in blue film. I am not denying my relationship with Ayo. That was why I said I have something to tell you. All the remaining one are lies. All the money you were sending, èèyàn kan nìyẹn o, òun send, èèyàn kan ló ń send owó yẹn sí èèyàn kan o. Look at how you were working, you are spending, you are sending those money. Ẹ jọ̀ọ́, irú iṣẹ́ wo gan ló ń ṣe tí gbogbo àdúró owó yẹn tó dẹ̀ ń rí gbogbo owó yẹn? Irú iṣẹ́ wo? Ṣé òun gbọ́nwó lẹ́bi tó wà nítorí Ọlọ́run? Are you packing money?
Iṣẹ́ tó fi odidi 3 years ṣe, ó dún, ó kó gbogbo ẹ̀, ó ná sórí èèyàn kan. Ọlọ́run máa gbẹ̀san fún ẹ̀. Tó bá jẹ́ wípé ọ̀nà mímọ́ òun ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí tí wọ́n fi ń ṣe nǹkan tó ń ṣe yìí, Ọlọ́run máa gbìjà ẹ jà. Ọlọ́run dẹ̀ ti ń gbìjà ẹ jà already lé lórí. Kò kí ń ṣe pé ó pariwo Genesis síta nǹkan tó ṣe Genesis ló ṣe wà lẹ́wọ̀n. Ọlọ́run fúnra rẹ̀ ló fẹ́ fìyà jẹ Genesis. Ọlọ́run fúnra rẹ̀ òun ni ó fẹ́ fìyà jẹ Genesis. Kò kí ń ṣariwo tí wọ́n ń pa kiri, or perhaps ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ìwọ. You spent money. I feel you. Honestly, I feel you, girl, because kò easy. Kò tẹ́ ń ṣe inú òtútù tí o wà yẹn. It is not easy, it is not easy. You were just working. Kó má ti bẹ̀rẹ̀ ni àwọn ẹ̀mí gan tó ṣe mistake inú ẹ̀ tẹ́ pé show off gan ló fi ṣe tó pọ̀ jù, tí ó ń ṣe pé bóyá kò lògùn fún ẹni. Show off ló pọ̀ jù nínú gbogbo nǹkan náà tó ṣe náà. Ó tiẹ̀ fi inú kan fún gbogbo ná gbogbo owó yẹn pé ilé Ọlọ́run ló ń ná sí. Ṣebí granite tó rà, ṣebí wọ́n fi kọ́lé Ọlọ́run ni? Ṣebí gbogbo owó tó ná, ṣebí ilé Ọlọ́run ló ná owó yẹn sí ni ìwọ feel pé òun ná sí? Tàbá tiẹ̀ mọ̀ wípé eléyìí tiẹ̀ 419 ni, ó lè nìyẹn, businessman ni. Genesis is just a motivational speaker. He's not a pastor, he's not a prophet. Ọlọ́run ò mọ̀ rí. Wàláì, Ọlọ́run ò mọ̀ Genesis rí. Kò ní nọ́mbà Ọlọ́run torí Ọlọ́run ti change nọ́mbà ẹ̀. Kò sẹ́ni kò ní nọ́mbà Ọlọ́run. Old number ló ní, kò ní new number Ọlọ́run. Ọlọ́run ti change line tó ń lò. Kò mọ̀ rí. Ojú window ní Genesis gbà wọlé, kò gba ẹnu ọ̀nà wọlé. Ẹnu ọ̀nà lọ́lọ́run jókòó sí. Tó bá gbẹnu ọ̀nà wọlé ni a rí, a rí Ọlọ́run. Ọlọ́run á rí bọ́. Ojú window lòun fò, ó fò gba window wọlé ni. Sọ Ọlọ́run ò mọ̀ rí. Gbogbo wa la mọ̀ yẹn, gbogbo wa la mọ̀ yẹn. Bọ̀ká ní pé inú kan náà nìwọ náà fi tó yẹ pé bí a show off kárí mi ló fi ná àwọn owó yẹn náà. Ọlọ́run máa gbìjà ẹ̀dà jẹ́sẹ̀. Tó bá jẹ́ pé inú kan òun ló fi ná owó yẹn pé ilé Ọlọ́run ló dẹ̀ ń ná sí nígbà tó ń ná, Ọlọ́run máa gbìjà ẹ jà. Ọlọ́run gan dẹ̀ tí fìyà jẹ Genesis òun. Orúkọ tó náà build for how many years, dent tó wà ní orúkọ ẹ̀ pé ó lọ sẹ́wọ̀n yìí kò lè kúrò ní orúkọ ẹ̀ láyé àti láyé. That is a dent to his name. Kóun àti family ẹ̀ dẹ̀ lè máa rán yẹn, kò kàn ẹ́. What else again do you want? Look at what you are sharing. Did you see the chat that you shared? That chat, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ tí kò bá yé àwọn kan. Ṣe rí Ayọ̀mídé? That Ayọ̀mídé tí Genesis ń sọ, Ayọ̀mídé yẹn, ó jẹ́ ọ̀rẹ́ sí Moyọ̀. Moyọ̀ is a younger sister of Bukky Jesse. Bukky Jesse younger sister name is Moyo. Ayo, that Moyo now has a friend called Ayomide. She's attending Genesis Church. Ìyẹn ní Nigeria. Moyo and Bukky are not in Nigeria, they're in the UK. Ìyẹn Bukky àtàbúrò ẹ̀ wà ní UK. But Ayọ̀mídé tó jẹ́ ọ̀rẹ́ àbúrò Bukky Jesse, Moyo yẹn, Nigeria nìyẹn wà. Ó dẹ̀ lọ church Genesis. Now Genesis send, wọ́n ní wọ́n rí ṣe blue film kan ni tó send sí Ayọ̀mídé yẹn. Genesis send kìíní fíìmù yẹn sí Ayọ̀mídé. Ayọ̀mídé wá ń bèrè pé kí ló tó yẹ send fíìmù báyìí sí mi, wọ respected man of God? Ló bá ní wípé, ah, ó wá sọ fún pé he asked Ayọ̀mídé to come to his office for clarification and to apologize for sending such video to her. That one went. When ìgbà tí yẹn dé ibẹ̀, when that one got there, he actually did what? Ó fi tipá bá ọmọ yẹn sùn, ó rape ẹ̀. Nígbà tó wá ṣe yẹn tán, ọmọ yẹn wá sọ fún, bóyá ọmọ yẹn sọ fún Mọ́yọ̀, ìyẹn sọ fún ẹ̀gbọ́n ẹ̀ yẹn Búkì. Búkì wá ń bá Genesis jà. Ìjà tí Búkì bá Genesis jà ní chat tẹ̀rí yẹn, tí Genesis wá ń ṣàlàyé fún wípé mo sọ fún pé mo fẹ́ sọ nǹkan fún ẹ tẹ́lẹ̀ náà, ò kàn jẹ́ kí n sọ̀rọ̀, tí ó kàn ń pariwo ni. Mò ń fẹ́ ọmọ Ayọ̀mídé yẹn. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ nìyẹn pé, but gbogbo ẹjọ́ tó ń rò pé bóyá kinní kan kinní kan, pé irọ́ lè tó pọ̀ jù nú ẹ̀. Nǹkan tó ń try, tí Genesis ń try láti ṣàlàyé nínú chat tẹ̀ka yẹn nìyẹn. Wọ́n wá ní pé later on, the same Bukky yóò confront Genesis to know why tó máa ṣe ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, because Ayọ̀mídé àbúrò mi ni, àbúrò ọ̀rẹ́ àbúrò mi ni. Genesis ṣe kí ni? Ó promise láti apologize fún nǹkan tóun ṣe yẹn. Ó wá invite Ayọ̀mídé yẹn again ipe kó wá sí ọ́fíìsì òun. Nígbà táyọ̀mídé yẹn tún dé ọ́fíìsì Genesis, ló bá tún fi ipá bá lò pọ̀ lẹ́lẹ́kejì.
Look at, just please, just look at that. You are even an enabler, Bukky Jesse. You are an enabler. You enabled Genesis to some nonsense that he did. You enabled him. Èyí tí wọ́n gan ṣe tó pọ̀ jù. Ìgbèkùn táwọn ẹlòmíì gan wà nínú ìgbèkùn, it is through you, through ìpasẹ̀ títí ẹ. Ìwọ ló fa àwọn ẹlòmíì lọ sínú ìgbèkùn Genesis. You enabled him. You enabled some people to suffer from Genesis hand. You are part of enabler. Those are kind of the guilty conscience that you have that is making you, that is obstructing you from not moving on from all this. Because you know deep down in your heart that you are guilty of something. You are guilty of something. You encourage, you pack people down there, you pushed people. You are an enabler. Look at this now. Genesis ṣe ó fipá báyọ̀ lò pọ̀. You kept quiet. He did it twice to that girl. You kept quiet. The first time that you had, only you confront ń pariwo mọ́. You did not, ìwọ tó dẹ̀ tún wà níbi tó wà civilized. O ò lè jẹ́ kí ọmọ yẹn, ò lè bá ọmọ yẹn gbégbèsè. Ọjọ́ ọmọ Ayọ̀mídé yẹn gan sef gan, mo tún níyẹn bá wí torí kò ń ṣọmọ kékeré. They say she's like 32 or 33 years. Kò ń ṣe baby, kò ń ṣàròbó. You mean your pastor we just carry your, wait, how did your pastor even have your phone number in the first place? Ṣé Genesis ni gbogbo yín lọ ń wá ni ẹ lọ ń bá ní ṣọ́ọ̀ṣì nítorí Ọlọ́run ni? Ṣé Genesis gan lẹ́yìn people? Ṣé Ọlọ́run gan lẹ wá lọ ṣọ́ọ̀ṣì àbí Genesis gan gbogbo yín wá lọ church? Tí gbogbo ẹ̀kọ́ tẹ wà access sí Genesis. Ìgbà tí Genesis dẹ, tí gbogbo yín dẹ̀ wà access, tí gbogbo obìnrin ní access sí Genesis, ẹ̀yin ò wá mọ̀ pé kò ń ṣèyàn Ọlọ́run. Ẹ̀yin ò wá mọ̀ pé kò possible kẹ́ni jẹ́yàn Ọlọ́run kí gbogbo everybody come, every day can Tom, Dick and Harry have access to him. You should have known. Something should have, tó bá pẹ́ Ọlọ́run lọ́lọ́ sìn ni gbogbo nǹkan yìí, ẹ̀ ní wà nínú ìgbèkùn tẹ́ wà yìí. Ẹ ní wà nínú ìgbèkùn. Kò tí ẹ ṣe tí awareness ti wà káàkiri, oríṣiríṣi nǹkan ti wà. Ìgbà míì gan, èyí lè máa ń jẹ́ kí iṣẹ́ gan máa sún Ọlọ́run ṣe. Nígbà tó lóun ti fún wa ní social media, ta ti ń rí oríṣiríṣi, ta ti ń gbọ́ oríṣiríṣi, yet ẹ tread with careful, ẹ tread carefully. You mean your pastor sent such kind of film to you and then you're asking him, "Oga, why you sending this?" Oga now told you to come to his office, that he wants to tell you the reason why. You now carried yourself, you went. Hey! Ó wá débẹ̀, ó wá ṣe nǹkan yẹn, ó pariwo, ó dẹ̀ continue láti máa lọ church yẹn. Ó tún wá pè pé kó má bínú pé kò tí wá kóhun tó yọ apologize. Ó tún mú ẹ mọ́lẹ̀, ó tún ṣe kíni, ó tún ṣe kíni yẹn fún ẹ, ó dẹ̀ tún ṣe kíni, ó tún dákẹ́. Ìyẹn ó lágbára o. Ẹ at the age of 33 years of age, láì ṣe àròbó, láì ṣe baby, láì ṣe àròbó, láì ṣe baby. Look at what you did, Bukky Jesse. You, nǹkan tó ṣẹlẹ̀ sí Ayọ̀mídé, some of that thing will also be on your neck. You are an enabler. Look at what you are doing. He did that to you, to someone. You kept quiet. You covered it up for him. Just look at that. You covered Genesis up doing such. You covered him up. Eh? Ó wá jẹ́ kó tún wá ṣe kí ni, fipá bá ọmọ yẹn lò pọ̀ lẹ́lẹ́kejì. Ó cover ẹ̀ up, ó dákẹ́. Ìdádé lórí dòwò ni gbogbo wa là ń rí. Ó dákẹ́, ó ò jà fún ọmọ yẹn, ó ò tẹ̀ tún jíńjà ọmọ yẹn kókó jà fún ara ẹ̀. Ká tẹ̀ gbọ́ pé ọmọ yẹn náà gan, pé èèyàn gan fúnra rẹ̀ ó tún need help. Ṣé Ọlọ́run gan ni gbogbo yín wá lọ sí ọ̀dọ̀ Genesis? You are looking for a man of God. You are not looking for God himself. Man of God ni gbogbo yín wá kiri, ẹ wá Ọlọ́run. Èèyàn Ọlọ́run lẹ̀ ń wá kiri, ẹ wá Ọlọ́run fúnra ẹ̀. Èèyàn ẹ̀ lẹ̀ ń wá, ẹ̀ ní gbogbo yín wá kiri. Ṣé Ọlọ́run lẹ wá lọ ṣọ́ọ̀ṣì àbí Genesis ni gbogbo yín wá lọ? Torí mi ò get kí n máa lọ ṣọ́ọ̀ṣì, kí ni pásítọ̀ mi fẹ́ ní nọ́mbà mi fún? Tájọ fẹ́ máa chat lórí WhatsApp, kí la fẹ́ jọ máa sọ? Ẹ tó bá ti ń bọ̀, á sọ fún Ayọ̀mídé kó ra fruit bíi more than ₦40,000 wá, kó gba Shoprite. Ìyẹn náà á rà lọ, á dáná nílé, á sọ fún Ayọ̀mídé pé òun fẹ́ wá jẹun, á dáná síbẹ̀. Ó mà gẹ̀gà o. Gbogbo abiyamọ ayé, ẹ̀yin mo tún bá nọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, tí a bá àwa tá a bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bímọ, tó bá ti ń sọ orúkọ ọmọ, ẹ jọ̀ọ́, ká máa san owó ọmọ gọ̀ mọ́ owó tá à ń san o, kí ọmọ wa kó má gọ́ lébù, kọ́mọ wa kó má yọ àárìndìn, torí ó dàbẹ́ ni wípé wọ́n ti ń bú gullibleness gan mọ́yàn. Bóyá dẹ̀ tún máa wà ní ìran ní ìsìn. Ẹ jẹ́ ká tún máa watch dáadáa, torí ibi tí ayé ń lọ yìí ní ìsìn yóò ní agbára, ó ní agbára. Ẹ̀yìn májì kò ń ṣọmọ kékeré lọmọ tá à ń sọ yìí, kò ń ṣe minor o, a full grown adult woman, A full grown adult woman. You knew you will not have any chat, any ongoing chat of or playing àwọn flirt díẹ̀ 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 díẹ̀. Ẹni pé gbogbo yẹn ò tún máa ṣẹlẹ̀ láàrin yín kó tó lè gbójú gbóyà send irú fóònù báyẹn sí ẹ. Ẹ kí lẹ sọ débẹ̀? Eré wo bí ẹ ti máa ta síra yín náà, ó yẹ yín, ẹ ti máa ta mi oge díẹ̀ díẹ̀ for him to have that mind to send such. Ó wá sọ fún wọ Bukky, ìjà tí wọ́n Bukky wá ń jà, wọ́n sọ nǹkan bẹ́ẹ̀ yẹn, ìjà tí wọ́n bá Genesis jà, ẹ ṣe máa lọ bá sùn, ẹ kíní kan kíní kan, òun bá jà ìjà pé orí pé bóyá ó wà pẹ̀lú obìnrin èmi níjà tó ń bàjà, kò ó bàjà níjà pé ó fi tipá bá èèyàn lò pọ̀. You are fighting him, you are confronting him, you are insulting, you are fighting him as if you go as if he cheated like a couple, as if he cheated on you. Those are the fight you are fighting with him with. Those are what you are shouting at him for, not exactly what he did. Well, you said pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì. Well, most of all the fight they are fighting, you are fighting as if you like a jealous lover. That is what it looks like. I'm sorry, but I'm going to say the truth. That's the truth. Ká sọ tòótọ́ ọ̀rọ̀. That is the truth. That is what you're doing. That is what it looks like. It's so glaring. Everybody could see it. And but the question still remains. What else exactly do you still want, Bukky? Why have you not moved on? Why are you so interested in what this speaker is saying or in what that speaker is saying? You are still recruiting people, paying bloggers to be still be talking about this matter, dragging Esabod back to ṣé Esabod ló bí ni? Kí ló kún ẹ pẹ̀lú nǹkan tí Esabod ò bá máa sọ? Esabod ò bá support Genesis. Báwo nìyẹn ṣe kùn ẹ́? Báwo nìyẹn ṣe gbóúnjẹ síwájú ẹ? Ṣé yẹn ló ń bọ́ ẹ ni? Ṣé yẹn ni o fẹ́ fi gbégbèsè ayé ẹ ni? What, like, why do you so care what Esabod is talking about Genesis for? Why do you care? Òun kọlu everybody. Tẹ́lẹ̀ bá sọ pé kinní kan kinní kan, wàá kọlù. Títọ̀ bá sọ pé kinní kan kinní kan, wàá kọlù. The same wo tó máa jà lórí ọ̀rọ̀ Genesis, gbogbo time tó máa ti sọ̀rọ̀ sí Genesis, you will come out and fight everybody. Oh, now people are not fighting him, àbí this one kò lè burú burú kan ni ká má rí yàn kan mọ́ ni. Nǹkan tó get nìyẹn. Ẹni tí èèyàn wà kí ẹni yẹn kó máa wọ̀ kó wà nínú aeroplane balùbọ́lù, kó máa da owó sílẹ̀, kó máa fọ́n owó sílẹ̀, àwọn tó sì máa hate ẹ̀ máa hate ẹ̀. A máa gbọ́ kí ló tiẹ̀ ń ṣe, ṣé nìkan ló máa kọ́kọ́. Àwọn tó sì máa hate ẹ̀ máa hate ẹ̀, kéèyàn máa fún owó ká, àwọn tó sì máa hate ẹ̀ máa hate ẹ̀. Wàá lẹ̀ tún rí nǹkan ẹ̀mí tó jẹ́ wípé èèyàn kan wọ́n lè sọ fún ẹ pé bóyá ó pa ìyá, ó pa bàbá ẹ̀, ó ṣe kinní kan, ó ṣe gbá kan, ó tún máa ní ọ̀rẹ́ kan, ó sì máa ní èèyàn kan tó tún máa kùn mọ́. So why do you care? Must all social media people, must everybody on Facebook actually start giving you accolade or supporting you? Is this your fight? Are you the one fighting Genesis or the Lord? Or you are asking, or you're supposed to be asking the Lord to fight him for you? Do you think somebody can fight Genesis for you? Eh? How is that supposed to give you closure? Just because, okay, wait, you mean if everybody is fighting Genesis, you have closure? That is not what we give you closure. You are not having closure yet because you are still in that obsessed state that you are about Genesis, whether right or wrong, whether good or bad. You are still obsessed about him. Ogun tó ní ó ṣe sí ó sì wà ní ara ogun yóò tí ì ṣiṣẹ́ tán lára ẹ̀. For you to still be caring what this one is saying àbí what that one is saying, ogun yóò tí kà lójú ẹ̀, ó sì wà nínú ìgbèkùn ẹ̀. Ó ní láti lọ di Ọlọ́run mú, lọ rí rọ̀ mọ́ Ọlọ́run. Bukky Jesse, lọ wá Ọlọ́run níbi tí Ọlọ́run wà, kó lọ dìrọ̀ mọ́ Ọlọ́run. Ló lè bá ìjàjà yìí, kò kí ń ṣe èèyàn. The whole Facebook Obama bú Genesis fún ẹ, you will not it, it, it will not give you happiness. You don't have happiness. You don't even have rest of mind. Constantly jumping from one comment section to another, constantly reposting or repeating videos that people talk about this or people say bad things or people call Genesis, reposting videos. Why do you care? You are still on social, you are still paying bloggers, speakers to come out for Genesis, to come out for Esabod saying Genesis, to come out for this one saying this, to come out for the cast saying that. Why do you need to do all that? Why are you still obsessing this? Must you are even reposting, thanking Auto Bola. You are thanking Auto Bola nítorí Auto Bola ń bú Esabod fún Genesis. Ó wá ń dúpẹ́, o ti make friend. Anybody tó bá ti ń bú bóyá Esabod pẹ̀lú Genesis, wà lọ make friend pẹ̀lú wọn. Why do you need to do all this? Why are you so obsessed about this man? Ṣó ní nǹkan ẹ̀mí tó wà ń bẹ́ẹ̀ ni? Eh? Why can't you have closure? Why don't you focus On your own state of health, because you are definitely you there's something wrong with you. You need therapy. You need help. You need therapy. You don't have rest of mind. You are still having headache over Genesis that is already in jail. Genesis is in prison. You are still having headache over him. Can you imagine that? What else do you want? Exactly. What else do you want? Must the whole world vindicate you before you have rest of mind? Must the whole world hate Genesis before you can sleep? Is that what you are tying your happiness to? What exactly do you want? You cannot move on because you are guilty. You cannot move on because you are enabled. You cannot move on because you know that it is true you that there are some people that are still in bondage of this person. Instead of you to focus on how to pray for those ones to for those things to live. Ọlọ́run nìkan ló lè bá ìjà Genesis, kò kí ń ṣe èèyàn. Kò tú irun kan lára Genesis tí gbogbo social media bá ń bu, kò tú irun kan kúrò ní ara ẹ̀. Ìyẹn ò ní wípé Ọlọ́run máa fìyà jẹ tí kò bá ṣẹ̀. Ọlọ́run fúnra rẹ̀ ti ń fìyà jẹ Genesis. Kí ló dé tí inú ò tún dùn sí yẹn náà? What exactly must the whole world support you? Why are you still interested with what is going on? Don't you have your life to live? Don't you have something to get busy with? This person is in jail already. What else are you? What else do you want? Stop embarrassing yourself on social media up and down. Stop embarrassing women. Ọmọ máa wò kó bóyá obìnrin kò tiẹ̀ akọ̀tẹ̀ loose báyẹn náà, akọ̀tẹ̀ wà easy, just we're just easy peace. Stop it. Stop it. Look at you exposing Ayomide. Did you even take advice from my counsel from Ayomide before you are dropping it that Genesis bóyá o rape ẹ, ó ti fipá bá sùn kíní kan? Did you take, I mean, bóyá ọmọ yóò fẹ́ káwọn èèyàn mọ̀, maybe she's not ready to talk about it. Why should you drag her out? Because you know that you enabled it. You enabled it. Stop it. Move on. Get closure. Move on. Live your life. Try láti move on. Lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Ẹ lọ wá Ọlọ́run yín. Ẹ̀yin gbogbo yín tẹ̀ ń wá èèyàn Ọlọ́run kiri, ẹ wá Ọlọ́run, èèyàn Ọlọ́run lẹ̀ ń wá kiri. Genesis dẹ́pọ̀ fo window wọlé ni. Genesis tó gbẹnu ọ̀nà wọlé, ojú window ni ó gbà wọlé. Motivational speaker ni. He's a businessman, a con artist, a con artist. Kò sí yàtọ̀ nínú Genesis àtàwọn, I mean, àwọn government wa. Kò sí yàtọ̀. Same same mo ní yahoo ní babaláwo ní gbogbo ẹ̀. So stop it.